Kilarigbo Live TV.
Ọlọ́run wọ́n ṣọ̀fà tí ó ní jẹ́ ń sọ́fà o. Ọlọ́run orí wọn ládé tó máa dé mi ládé.
Mo wá sí Yahweh 4.0 lẹ́nìí. Mo expect láti cash fund and kó dẹ̀ wá spiritual, ká gba agbára sí i.
Ẹ̀yin tí wọ́n lé Adémọ́lá Títílọpẹ́ Ajíbọ́lá lórúkọ mi. A wà lára àwọn olólùfẹ́ Kílárígbọ́ TV. Àníkan tá a rí gbọ́ lálẹ́ ni pé àwa support sí ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, èèyàn wa, Tolúlọpẹ́ Beulah Samson ní Yahweh 4.0. And just like the theme of the concert is "Sound the Alarm", so we are here to just praise God. Bàdẹ̀ ṣe bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ń kó jẹ́ ká rí ọdún 2023 délẹ̀ pẹ̀lú gbogbo wàhálà lọ́tún lósì, epo ní o, Emefiele ní o, gbogbo ẹ̀ tó ṣẹlẹ̀. So it's something that we need to actually praise God, and we are all here láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And I am happy to be here. I'm proud of her. Where you hear the sound, the production quality, the stage, the lightning, ẹ máa rí pé iṣẹ́ arábìnrin ti fi sí. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kó jókòó ní wá ní wòye next year. Gbogbo àjọ máa ṣe season 5, season 10. Maya Awards tèmi ń ṣe, bọ́lá ń ṣe gbà fún mi tí mo rí 10 years ṣe, Beulah máa ṣe 10th edition, ó máa ṣe 15, tó máa ṣe 20 níbi gíga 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 lágbára Ọlọ́run.
Sound the alarm to the nation. Sound the alarm
to the nation.
Sound the alarm
to the nation.
Gbogbo èèyàn, ẹ fún ìpè náà kíkọ́.
To the nation.
Sound the alarm
to the nation.
Ẹ fún ìpè tọkùnrin tóbìnrin, ẹ fún ìpè.
To the nation.
Ọmọdé, ẹ fún ìpè, àgbààgbà, ẹ fún ìpè náà kíkọ́ o.
To the nation.
Kí gbogbo ayé kí ó gbọ́, kí wọ́n wá rírì, kí gbogbo èèyàn kó wá rírì.
To the nation.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá sí ẹ̀yin torí sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni ó dá wa, tirẹ̀ ni àwa o, àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin tí ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin tí ìyìn. Ẹ máa dúpẹ́ fún kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ Olúwa, nítorí Olúwa pọ̀ ní oore. Àánú rẹ̀ kò dẹ̀ ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Hallelujah.
Kàmáyọ̀, kàmájú, kàmáyọ̀, kàmájójójó, kàmáyọ̀. Àánú ni a rí gbà nígbà ṣe àwa kọ́. Kàmáyọ̀, kàmájó, kàmáyọ̀, kàmájójójó, kàmáyọ̀.
Mímọ̀ ṣe mi kọ́, agbára mi kọ́, mímọ̀ ṣe mi kọ́, àánú mo rí gbà o. Mímọ̀ ṣe mi kọ́ rárá, agbára mi kọ́ o, Ṣe mi kọ́, àánú mo rí gbà, kí ló rí gbà? Àánú o. Ọlọ́run tó bá wa ṣe tọdún tó kọjá ó ṣe. Àánú o. Dádì àwọn mi kì í lè rí gbà. Àánú. Àánú ni mo rí gbà,
Mímọ̀ ṣe àwa kọ́, ká máa yọ̀, ká máa jó, ká máa yọ̀, ká máa jó, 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 ká máa yọ̀.
Àwọn kan ti kú, àwọn kan wẹ̀wọ̀n. Mímọ̀ ṣe mi kọ́, Tolúlọpẹ́ àánú mo rí gbà o. Àwọn kan ti kú, àwọn kan ya wèrè lọ́wọ́lọ́wọ́. Mímọ̀ ṣe àwa kọ́, àánú mo rí gbà. Everybody kí ló rí gbà?
Àánú ni mo rí gbà.
Àánú o. Ṣé mímọ̀ ṣe rẹ ní ṣágbára rẹ ni?
Ni mo rí gbà. Ni mo rí gbà.
The hustle is real. Kí ló wí? The hustle is real. Ta ló bá ẹ ṣe? Lójoojúmọ́ ní gbogbo ìgbà ló bá wa ṣe. The hustle is real. The hustle is real. Oh. Na we dey run am o. Na we dey pray. Na we dey pray. Àwa là ń gbàdúrà lójoojúmọ́. Àwẹ̀ ojoojúmọ́, àwẹ̀ ojoojúmọ́. Orí òkè ọ̀sán òru. Yeah. We call on Jehovah. Àwa ń pe Jehovah. Àwa ń pe Jehovah. Ee, àánú ni mo rí gbà o. Brother, sister, kí lè rí gbà? Sọ̀rọ̀ àánú. Èmi kí lè rí gbà? Àánú. Àánú ni mo rí gbà o. Àánú ni mo rí gbà o. Lílọ bíbọ̀ mi láyé àánú ni mo rí gbà o. Àánú ni mo rí gbà. Kí ló rí gbà?
Àánú ni mo rí gbà.
Ó yá wá máa gbọ́, àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa yóò dàbí òkè Síónì o.
Jésù mi ti rẹ́ni fẹ̀yìntì.
Àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa yóò dàbí òkè Síónì o. Kí lẹ́yìn tó lè ṣí nídìí?
Tí a kò lè ṣí nídìí. Tí a kò lè ṣí nídìí o. Àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa. Ire ni mo yàn, ire ni mo yàn, mo ti rẹ́ni gbójúlé, mo ti rẹ́ni fẹ̀yìntì. Jésù, Jésù, Kristi, Jésù, mo ti rẹ́ni.
Àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa yóò dàbí òkè Síónì o. Àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa yóò dàbí òkè Síónì o.
Tí a kò lè ṣí nídìí. Tí a kò lè ṣí nídìí. Tí a kò lè ṣí nídìí o.
Bóyá wọ́n máa gbọ́ pé ìyìn rẹ̀ yóò máa wà.
Lẹ́nu mi, lẹ́nu mi, lẹ́nu mi o.
Bámi ẹ ṣe. Ìyìn rẹ̀ yóò máa wà.
Lẹ́nu mi, lẹ́nu mi, lẹ́nu mi o.
Olúwa ṣe fún mi, mo mọ̀ bẹ́ẹ̀
Mo ṣe thank you sir, sọ́mọ́ lọ́la.
Ó yá, sọ pé glory be to God in the highest.
Hallelujah.
Bámi ọmọ ẹ̀mí ẹ ṣe. Glory be to God in the highest.
Hallelujah.
Màríà ló ní mo mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń jó. Mo mọ rírì rẹ̀, Àkànkẹ́, torí náà ni mo ṣe ń yọ̀. Ọmọ Ṣítù, èmi mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń gbé ọ̀gá. Ọmọ ẹ̀mí ẹ ṣe tẹ́wọ́, tẹ́wọ́ gbà ọba mi olóore, olóore. Ọba mi olóore. Àkànkẹ́ ló ní mo mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń jó. Mo mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń yọ̀. Bàbá mi Àpọ́sù Bẹ́sì, mo mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń gbé ọ̀gá. Tẹ́wọ́ gbà ìbí o. Ọba mi olóore. Ó yá, nítorí fèyí, àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ̀ o, ìwọ ni Jésù. Bàbá mi Bẹ́sì, àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ̀ o, ìwọ ni Jésù. Strong Fabrics, àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ̀ o, ìwọ ni Jésù. Jésù. Ó yá, wá ṣe báyìí. Jésù kí ló rí nínú mi? Tìfẹ́ náà fi pọ̀ tó báyìí. Àpọ̀sù ọ̀rẹ́ rẹ̀ sí mi ti bá tán. Mo Ká láyọ̀ o. Màámi, gbogbo ọdún ló máa ṣe é. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó yá, nítorí mọ́yìn mi, ẹ ṣe báyìí sọ wípé a onídúró mi. Kí ló wí? Kí ló wí? Sọ̀rọ̀ náà. Mi ò mọ̀. Dúró mi. Màámi. Mọ́mí mi ò. Onídúró. Onídúró. Kò ní sálọ. Onídúró. Kò ní jápa. Onídúró. Kò ní sálọ. Onídúró. A máa bìsàbìsà. Onídúró. Kò ní sálọ. Onídúró. Kò ní jápa. Onídúró. Kò ní sálọ. Onídúró mi, ẹ ṣeun o.
Onídùúró mi, ẹ ṣé ní gbogbo ìgbà, gbogbo ìgbà. Ó pọ̀, ó pọ̀ fún mi, ó pọ̀, ó pọ̀, mo wá dúpẹ́, ẹ ṣé, Èdùmàrè ṣe.
Sí sí sí.
Kábíyèsí ìbàrẹ̀ ìbà tó tó ọlọ́run. Erí máa wí bí wọ́n ṣe.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Màmí, ẹ ṣé. Onídúró mi, ẹ ṣeun o nítorí wọ́n ti máa sọ. Wọ́n ti sá lọ. Onídúró mi, ẹ ṣeun o.
Iye ẹ̀ka iye iye ẹ̀ka iye ẹ̀pẹ̀tẹ̀.
Èrí kan wípé onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o.
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Màmí, ẹ ṣé, mo dúpẹ́.
Ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Àmọ́ ní.
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sí lẹ́gùn. Onídúró mi, ẹ ṣeun o.
Onídúró mi, ẹ ṣeun o. Àti fún mi pọ́n mi, ẹ ṣé. Onídúró mi, ẹ ṣeun o. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Óyá, tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sí lẹ́gùn.
Onídúró mi, ẹ ṣeun o.
Wọ́n ṣe báyìí, ènìyàn ṣe bí Ọlọ́run ọba.
Jésù ní Mẹ́sì.
Kò lè bọ́ sí wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ti bá mi ṣe.
Jésù ní Mẹ́sì.
Wọ́n ní bí kò sí tàwọn, wọ́n ní kò lè bọ́ sí i. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá bojú wọn jẹ́.
Wọ́n ní kò sáyé lókè, wọ́n lè fún mi lókè. Ọgbọ́n kò fọ́lẹ̀ ẹ̀mí, ìyanu lórúkọ rẹ̀.
Prophet, ẹ ṣe, kò sáyé lókè. Ó wá ṣe
Ọgbọ́n kò fọ́lẹ̀ ẹ̀mí, ìyanu lórúkọ rẹ̀.
Oní nọ́mbà tí prophet fẹ́ máa gbọ́, ó yá, sọ wípé iṣẹ́ pọ̀ tí wọ́n yóò ṣe. Prophet Òkìkí Olúwa kì í tán, nítorí náà dá ẹ sí. Iṣẹ́ pọ̀ tí wọ́n yóò ṣe. Ó sì máa ṣe wọ Canada, ó máa ṣe wọ USA. Nítorí náà dá ẹ sí, dá ẹ sí, dá ẹ sí.
Dá wa sí.
Dá wa sí. Gbogbo iṣẹ́ pọ̀.
Táwa yóò ṣe.
Ó yá, nítorí ṣùgbọ́n lárí wá sọ wípé báyé bá bínú kí wọ́n ṣàmà tẹ̀síwájú. Ṣùgbọ́n lárí gbogbo UK, yé bí wọ́n bá dìtẹ̀ kókó rẹ̀ mọ̀ pọ̀ kiri. Àwọn tó fẹ́rẹ̀ kó wọ́n wọ́n máa pọ̀ pọ̀ pọ̀. Ìṣeré kó má dópin láyé Prophet Tìjání.
Bínú kí wọ́n ṣàmà tẹ̀síwájú.
Prophet Òkìkí Olúwa kì í tán. Ẹ kí Adéwùmí yé lómi tẹ̀lé. Òkìkí Olúwa ti tán. Prophet Tìjání, báyé bá bínú kí wọ́n ṣàmà tẹ̀síwájú.
Jésù, Jésù, Jésù.
Prophet, bí wọ́n bá dìtẹ̀ kókó rẹ̀ máa tàn kiri. Àwọn tó fẹ́rẹ̀ kó wọ́n wọ́n máa pọ̀ pọ̀ pọ̀. Adéwùmí, ìṣeré kó má dópin láyé wọn. Prophet.
Bínú kí wọ́n
Wọ́n tó fẹ́rẹ̀ kó wọ́n máa pọ̀. Ìṣerere kó máa dópin láyé wọn. Wọ́n bá bínú.
Kí wọ́n ṣá máa tẹ̀síwájú.
Wọ́n bá bínú.
Wọ́n bá ní tẹ̀ kọ́kọ́ rẹ̀ máa tàn kiri. Àwọn tó fẹ́ràn kọ́wọ́ wọn máa pọ̀ rẹpẹtẹ. Iṣẹ́ rere kó máa dópin láyé wọn.
Ó yá sọ pé òyìnbí yìí Olúwarun.
Kò ní sọ́wọ́ mi bàjẹ́.
Kí ló wí náà?
Ìlú bàbá mi kò ní sọ́wọ́ mi bàjẹ́.
Sandy baby. Ọmọ ẹ̀rí gbàkóso. Ó yá àtọ́bàjá ayé ẹlẹ́dàá ohun gbogbo Sandy. Gbogbo àgbáyé ìbámu oríkì rẹ̀ ni o. Báwo ni ìbáṣe ni ẹ̀ ń pọ̀ ló ń dán? Olúwarun o. Ẹ pọ̀ sábà gbọ́ òun o. Yéèyé o. Mo tún padà sí òyìnbí yìí Olúwarun. Àwọn tó gbẹ́kẹ̀ lólúwa yóò dàbí òkè tí èmi o.
Tí a kò lè ṣí nídìí. Tí a kò lè ṣí nídìí. Tí a kò lè ṣí nídìí.
Bóyá wọ́n máa gbọ́ pé ìyìn rẹ̀ yóò máa wà.
Lẹ́nu mi, lẹ́nu mi, lẹ́nu mi ooo.
Màmí ẹ ṣé. Ìyìn rẹ̀ yóò máa wà.
Lẹ́nu mi, lẹ́nu mi, lẹ́nu mi ooo.
Olúwa ṣe fún mi mo mọ̀ bẹ́ẹ̀
Mo ṣe thank you sir, fọba ọlọ́lá.
Ó yá sọ pé glory be to God in the highest. Hallelujah. Màmí ọmọ ẹ̀mí ẹ ṣé. Glory be to God in the highest.
Hallelujah.
Màríà ló ní mo mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń jó. Mo mọ rírì rẹ̀, Àkànkẹ́, torí náà ni mo ṣe ń yọ̀. Ọmọ Ṣítù, èmi mọ rírì rẹ̀, Onídúró kò ní sálọ. Onídúró a máa bìsàbìsà. Onídúró kò ní sálọ. Onídúró kò ní jápa. Onídúró kò ní sálọ. Onídúró mi, ẹ ṣeun o.
Onídùúró mi, ẹ ṣé ní gbogbo ìgbà, gbogbo ìgbà. Ó pọ̀, ó pọ̀ fún mi, ó pọ̀, ó pọ̀, mo wá dúpẹ́, ẹ ṣé, Èdùmàrè ṣe.
Sí sí sí.
Kábíyèsí ìbàrẹ̀ ìbà tó tó ọlọ́run. Erí máa wí bí wọ́n ṣe.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Màmí, ẹ ṣé. Onídúró mi, ẹ ṣeun o nítorí
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ.
Wọ́n ti máa
Ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n ti sá lọ.
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sí. Onídúró mi, ẹ ṣeun o.
Onídúró mi, ẹ ṣeun o.
Iye ẹ̀ka iye iye ẹ̀ka iye rẹpẹtẹ.
Èrí kan wípé onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o.
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Màmí, ẹ ṣé, mo dúpẹ́.
Ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Àmọ́ ní.
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sí lẹ́kùn. Onídúró mi, ẹ ṣeun o.
Onídúró mi, ẹ ṣeun o. Àti fún mi pọ́n mi, ẹ ṣé. Onídúró mi, ẹ ṣeun o. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Óyá, tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti
máa sí lẹ́kùn. Onídúró mi, ẹ ṣeun o.
Wọ́n ṣe báyìí, ènìyàn ṣe bí Ọlọ́run ọba.
Jésù ní Mẹ́sì.
Kò lè bọ́ sí.
Jésù ní Mẹ́sì.
Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá ti bá mi ṣe. Wọ́n ní bí kò sí tàwọn, wọ́n ní kò lè bọ́ sí i. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, bàbá bojú wọn jẹ́.
Wọ́n ní kò sáyé lókè, wọ́n lè fún mi lókè. Ògógó fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀.
Prophet, ẹ ṣe, kò sáyé lókè o. Ó wá ṣe.
Ògógó fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ó ní nọ́mbà tí prophet fẹ́ máa gbọ́. Ó yá, sọ wípé iṣẹ́ pọ̀ tí wọ́n yóò ṣe. Prophet Òkìkí Olúwa kì í tán, nítorí náà dá ẹ sí. Iṣẹ́ pọ̀ tí wọ́n yóò ṣe. Ó sì máa ṣe wọ Canada, ó máa ṣe wọ USA. Nítorí náà dá ẹ sí, dá ẹ sí, dá ẹ sí.
Dá wa sí.
Dá wa sí. Gbogbo iṣẹ́ pọ̀.
Táwa yóò ṣe. Nítorí náà dá wa sí.
Ó yá, nítorí ṣùgbọ́n lárí wá sọ wípé báyé bá bínú kí wọ́n ṣàmà tẹ̀síwájú. Ṣùgbọ́n lárí gbogbo UK, yé bí wọ́n bá dìtẹ̀ kókó rẹ̀ mọ̀ pọ̀ kiri. Àwọn tó fẹ́rẹ̀ kó wọ́n wọ́n máa pọ̀ pọ̀ pọ̀. Ìṣeré kó má dópin láyé Prophet Tìjání.
Bínú kí wọ́n ṣá máa tẹ̀síwájú.
Prophet Òkìkí Olúwa kì í tán. Ẹ kí Adéwùmí yé lómi tẹ̀lé.
Owó máa pọ̀ rẹpẹtẹ.
Òkìkí Olúwa ti tán.
Rere kó má dópin láyé.
Prophet Tìjání, báyé bá bínú kí wọ́n ṣàmà tẹ̀síwájú.
Jésù, Jésù, Jésù.
Prophet, bí wọ́n bá dìtẹ̀ kókó rẹ̀ máa tàn kiri. Àwọn tó fẹ́rẹ̀ kó wọ́n wọ́n máa pọ̀ pọ̀ pọ̀. Adéwùmí, ìṣeré kó má dópin láyé wọn. Prophet
Bínú kí wọ́n ṣá máa tẹ̀síwájú.
Kí wọ́n ṣá máa tẹ̀síwájú.
Kókó rẹ̀ máa tàn kiri.
Bàbá kì í ṣí, bàbá kì í ṣáyọ̀.
Iṣẹ́ rere kó má dópin láyé wọn.
Báyé bá bínú kí wọ́n ṣá máa tẹ̀síwájú. Bí wọ́n bá dìtẹ̀ kókó rẹ̀ máa tàn kiri. Àwọn tó fẹ́rẹ̀ kó wọ́n wọ́n máa pọ̀. Ìṣerere kó máa dópin láyé wọn. Wọ́n bá bínú,
Kí wọ́n ṣá máa tẹ̀síwájú.
wọ́n bá bínú.
Wọ́n bá dìtẹ̀ kókó rẹ̀ máa tàn kiri. Àwọn tó fẹ́ràn kọ́wọ́ wọn máa pọ̀ rẹpẹtẹ. Iṣẹ́ rere kó má dópin láyé wọn.
Ó yá, sọ pé òyìnbí rí Olúwarun.
Kò ní fọwọ́ mi bàjẹ́.
Kí ló wí náà?
Ìlú bàbá mi kò ní fọwọ́ mi bàjẹ́.
Sandy baby.
Kilarigbo Live TV.